Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi, kì í máa ṣe kékeré o. Ẹ ṣé gan ni. Nǹkan tí mo tún mú wá sí ni pé wọ́n ní ṣe ni kábíyèsí àti Tádéníkáwò pé wọ́n ṣe, bó ṣe ń bá Tádéníkáwò ṣeré. Ìyẹn kábíyèsí. Wọ́n ní ṣàìdédé ni Ashley kan dé. Ashley ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé kábíyèsí, òun fẹ́ bá yín sọ̀rọ̀, òun fẹ́ bá yín sọ̀rọ̀. Kábíyèsí ní, kí ló dé? Irú ọ̀rọ̀ wo lo fẹ́ bá mi sọ̀rọ̀ nítorí ẹ̀? Ó dáa, mò ń gbọ́. Ó ní kó ní kí ọmọ yìí kúrò níwájú ojú àwọn tó ń bá fẹ́ bá kábíyèsí sọ̀rọ̀. Wọ́n ní kábíyèsí wọ̀ tún wò sí, ó lọ́mọ náà dà. Ó ní àní Tádéníkáwò. So Tádéníkáwò ló sọ pé kí n mú kúrò níwájú mi. Ṣé mo bá Tádéníkáwò lọ́dọ̀ mi? Sábà sọ pé bóyá Tádéníkáwò, èmi àti ẹ ti ń sọ̀rọ̀ ní Tádéníkáwò dé. Èmi àti ọmọ ń ṣeré, ìwọ ní kí wọ́n mú ọmọ yẹn kúrò níwájú òun kó òun fẹ́ sọ̀rọ̀. Ìyẹn ni, kábíyèsí ní tó bá mọ̀ pé ọ̀rọ̀ ẹ tó ká ẹ lára, wàá sọ, tó bá dẹ̀ ká ẹ lára, kó parẹ́ kúrò níwájú òun. Ó ní òun mọ̀ ìgbà tó ti jẹ́, tó ti di ti Tádéníkáwò. Tádéníkáwò tó jẹ́ pé ọmọ nobody. Tádéníkáwò tó jẹ́ pé èyí ẹ pé àwọn tó jẹ́ pé wọ́n responsible. Tádéníkáwò tó jẹ́ pé ọmọ kìíní kan, ìkòkò bàbá. Wọ́n ló ṣà bu ọmọ yẹn, ó bu kíní. Tádéníkáwò, kábíyèsí ni èmi àti ọmọ mi ń ṣeré. Ó dẹ̀ gbé wàhálà wá. Ashley, ó yá kúrò níwájú mi bí. Wọ́n ló bẹ̀rẹ̀ sí ní bú ọmọ yẹn. Ó bẹ̀rẹ̀ sí ní sọ, tó tún sọ̀rọ̀ sí kábíyèsí. Wọ́n ní kábíyèsí kan mú náà kúrò ní ojú ẹ̀ ni. Àfi wàì, wàì, wàì ló pariwo pé kábíyèsí, kábíyèsí ṣe kíní, kábíyèsí fọ́ òun létí, kábíyèsí ṣe kíní. Ló bá bẹ̀rẹ̀ pé bí kábíyèsí máa ṣe fọwọ́ yẹn ṣe nǹkan rẹ̀, bí Tádéníkáwò ṣe máa ṣe rere, bí kíní ṣe máa ṣe. Kábíyèsí ní, pé ení yìí ó dà pé òṣùwọ̀n ẹ kún gan léni. Wọ́n ní bó ṣe sá kúrò níwájú kábíyèsí nìyẹn. Bó ṣe kí mọ́tò mọ́lẹ̀ ló bá ní ó ń lọ sí ọ̀dọ̀ babaláwo. Ọ̀dọ̀ babaláwo ẹ̀ ló ń lọ. Bó ṣe máa ṣe dáadáa fún Tádéníkáwò, bó ṣe máa ṣe dáadáa fún kábíyèsí. Pé ọwọ́ tí kábíyèsí fi ná òun yẹn kó lè fi ṣe rere. Ṣé ẹ mọ̀ pé kò kúkú ní respect fún kábíyèsí tẹ́lẹ̀? Ó máa ń wo kábíyèsí pé age mate òun ni. So gbogbo wọn ni òun àti Ashley, òun àti Mariam. Wọ́n ní tí wọ́n bá ń bá kábíyèsí sọ̀rọ̀ báyìí, tẹ́ bá rí bó ṣe, ara wọn kò máa ń bù máa ṣọ. Pé àbí irú túláàsì wo ni? Irú wàhálà wo ni? Ṣé nítorí pé wọ́n rí kábíyèsí pé ó jẹ́ èèyàn jẹ́jẹ́? Àbí oògùn tó ń tojú bọ̀ gbogbo ìgbà? Tí wọ́n yìí ga o. Èmi ò máa gbọ́ wípé àwọn ìyàwó ọba tó dàbí irú tàwọn kábíyèsí yẹn tí Ọọ̀ni yìí. Èèwọ̀ máa ní. Nǹkan burúkú máa ní. Kò máa bójú mu. So wọ́n ní bó ṣe ń lọ nìyẹn. Bó ṣe gbé mọ́tò, ó lọ, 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 lọ. Láì fọ̀rọ̀ gùn ṣá, wọ́n ní ṣe ló lọ ní terrible accident lọ́nà. Wọ́n ní kì í ṣe kékeré o. Níbi tó ti ń bínú lọ. Òun máa ṣe báyìí, òun máa ṣe báyìí fún kábíyèsí. Òun máa di kíní kan fún Tádéníkáwò. Báyìí, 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 báyìí ló máa rí ṣe. Báyìí, báyìí ló máa rí ṣe, ló máa ṣe fún wọn. Wọ́n ní bó ṣe lọ ní accident nìyẹn. Wọ́n ní kì í máa ṣe kékeré. Gẹ́gẹ́ bá ṣe gbọ́. Ìbọn ní Tóbi náà l'accident. Eléyìí Tóbi àti ìgbúrò ẹ̀ mọ́, àmọ́ nǹkan tó bó ti di bóyá ìwà lọ hospital bóyá kìnìún àkókò mọ̀ pé tí wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe operation. Wọ́n ní kábíyèsí wá sọ pé, kò ní ṣaláì rí bẹ́ẹ̀. Ṣé irú ti Ashley? Ṣèbí ti Ashley àfọwọ́fà ni. Òun àti ọmọ òun wà ní ibi tí àwọn tí ń gba atẹ́gùn ní balcony. Ní Ashley ní kán mú Tádéníkáwò kúrò níwájú òun torí òun fẹ́ bá kábíyèsí sọ̀rọ̀. Kábíyèsí ní tó bá ṣe tán, kó sọ nǹkan tó ní sọ. Ó lóun ò fẹ́ ọmọ yìí, òun ò ṣìgbá, òun ò ṣàwọ̀. Kì í ṣe pé bóyá wọ́n fẹ́ sọ pé wọ́n ń sọ̀rọ̀ wọn ní bòńkẹ́lẹ́ àbí wọ́n ń sọ lẹ́yìn. Wọ́n ń sọ ní sọ wípé Tó bá máa ṣọmọ yẹn dáadáa, kán ṣe dáadáa. Tó bá máa ṣe dáadáa lẹ́ẹ̀kejì, kán ṣe dáadáa. Ìyẹn àwọn kíní burúkú yẹn. Ah! Ó máa dẹ̀ ṣe o. Wọ́n ní tẹ́ bá rí bó ṣe bú, ó bú Tadéníkàwò bí pé Tadéníkàwò lẹ́gbẹ̀ẹ́. Wọ́n ní ọmọ yẹn kàn wò. Bàbá yẹn kò fi kan pé méjì, ó kàn mú iná sí etí ẹ̀ ni. A fi láì láì lẹ́ẹ̀mejì. Kó tó gbé mọ́tò sọ́nà pé òun fẹ́ lọ fẹjọ́ sun babaláwo. Immediately lọ́lọ́run ti fún, ó ti dá sẹ̀ríyà fún. Ṣùgbọ́n sọ fún wọn tí gbọ́. Ẹ kọ́ máa ṣe nìṣó. Nígbà tí ọ̀tẹ̀ wọn bá máa jíṣẹ́ fún wọn dáadáa, tó máa gba èsì wọn ní ẹ̀kúnrẹ́rẹ́. Ah! Ọlọ́run, àwọn tí ò bá mọ̀ wọn, wọ́n máa bá wọn máa kí pé wọ́n máa káàánú. Láì ṣe pé nǹkan ní ilé ayé yìí, láì ṣe pé irú kì í ṣe ilé ayé yìí la wà. Kì í ṣe pé, láì ṣe pé bóyá nǹkan tí wọ́n fi ń sọ ìtàn ní ìgbàanì tó máa ní irọ́ ni, kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀ ká má tí sọ pé this civilization life tá wà yìí. Tẹ́fà máa lo ẹnìkan ní odindi ọba ìlú ní àwọn obìnrin yìí. Ah! Wọ́n ní irú àwọn èèyàn wo leléyìí? Irú àwọn èèyàn wo ni kábíyèsí kò mọ̀? Ṣé títorí pé kábíyèsí ní kí òun àti ìyàwó ẹ̀ ní gbólóhùn asọ̀. Gbólóhùn asọ̀ náà, nǹkan tó fi ń ta wọ́n lára ni pé gbólóhùn asọ̀ tí kábíyèsí àti ìyàwó ẹ̀ Naomi ní, àwọn náà ṣokùnfà gbólóhùn asọ̀ yẹn. So gbogbo ọ̀nà yẹn, òun náà yìí ń tọ̀ títí di ìsìn. Tọ́ ti fẹ́ jáwọ́ nú ẹ̀ pé àníṣe wọ́n máa ṣe ṣége 25 fún Naomi. Number one, nǹkan tó ń rí lára Naomi, ó jẹ́ nǹkan kàyéfì fún wọn. Torí ẹ̀ náà ṣe sọ pé, ah, torí wọ́n ti mọ̀ pé táwọn bá fẹ́ wọ ààfin yẹn pẹ̀lú kábíyèsí, tí wọ́n fẹ́ bá kábíyèsí máa ṣe wọléwọ̀de. Wọ́n pẹ̀lú jùjú ńlá ni o, àwọn jùjú tó ń ṣe káàkiri, ọ̀tùmọ̀pọ̀ tó ń ṣe káàkiri. Pẹ̀lú ẹ̀ ni o. Bẹ́ẹ̀ tí wọ́n dẹ̀ ti mọ̀ pé Ọlọ́run ò sí níbi tí rúdurùdu bá wà. Wọ́n dẹ̀ ti rí ìmọ́lẹ̀ tó wà lára Naomi. Wọn ò tí ì fẹ́ ń tòsí rárá, wọn ò fẹ́ rí mí ẹ̀ látọ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé, ah, Naomi ti jù wọ́n lọ fío, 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 fío. Naomi ó ti ṣẹ́ kọ́nà mọ́ wọn lọ́wọ́ títí, títí láéláé. Nǹkan tó fi ń jowú Naomi pọ̀ o. Torí ẹ̀ náà ṣe sọ pé ìjà lára yẹn kò ń tán bọ̀rọ̀. Ṣùgbọ́n wọ́n ní màálù tí ò nírù, Ọlọ́run ló ń lé ṣinṣin fún. By the time tí Ọlọ́run bá máa dìde fún Naomi ní ààfin yẹn, ẹ bá wọn káàánú. Ẹ̀yin èèyàn wa, mo ní sáré tún ju eléyìí sí etí gbọ̀ wá, kí ẹ lè mọ bó tún ṣe ń lọ. Bẹ́ẹ̀ ló ní Naomi, kábíyèsí àti ọmọ ẹ̀ tó ń ṣeré, Ashley ní òun ò fẹ́ rí èmi ọmọ yẹn látọ̀. Kí ló dé èmi àti ọmọ mi ń ṣeré, ó dẹ̀ dé, ó dẹ̀ dé lọ́sàn-án gan ní kọ́mọ kúrò níwájú ẹ̀. Ó mọ̀ọ́mọ̀, ó dìdí wá ìjà yẹn, kì í ṣe pé bóyá ó ní ọ̀rọ̀ gidi tó fẹ́ bá kábíyèsí sọ. Pàtó ti sight ojú pẹ̀lú sí ara kábíyèsí àti ọmọ yẹn pé wọ́n jọ wà lóṣù, ó wá mọ̀ọ́mọ̀ wá wá ìjà yẹn. But Ọlọ́run dẹ̀ wá fún ní èsì ẹ̀. Nǹkan tó dáa ni. Wọ́n ní nǹkan tó ń ju wa lójú ń rí. Ṣé ẹ̀ ní jáwọ́? Ó dìgbà náà náà, Ọlọ́run yìí máa dé wá bá yín. Ẹ ṣé ẹ̀yin èèyàn, ẹ bá mi share, kí ẹ bá mi like, kí ẹ bá mi fi tó kù sí comment section. Ààbò Ọlọ́run á dájú lórí yín. Jésù Olúwa wa. Amen.